Ah, ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ṣe wà? Ẹ̀yin tèmi, báwo ni o? Gbogbo ẹ lólùfẹ́ mi, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ wá gbọ́ bí Prime Boy bó ṣe ba ojú bàbá Mohbad jẹ́. Ẹ wá gbọ́ bó ṣe tò sí bàbá Mohbad lára wotowoto. Ẹ wá gbọ́ bó ṣe yẹ̀yẹ́ bàbá Mohbad. Ẹ kí ló dé? Mìníní kéèṣe, kí ló kúkú dé? Ọmọ tó jẹ́ pé kò lè wojú bàbá Mohbad, ọmọ tó jẹ́ pé "Daddy mi, daddy mi" ló máa ń pe bàbá Mohbad, ọmọ tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti rí bàbá Mohbad, ó máa ń rí bàbá títí ẹ̀ gangan gangan gangan, biological father ẹ̀ lára bàbá Mohbad. Prime Boy wá dẹni tí kò respect bàbá Mohbad mọ́, látàrí wípé bàbá Alọ́ba fúnra wọn, Jòsí Alọ́ba fúnra rẹ̀, kò respect ara ẹ̀. Ẹ dúró, ṣé wọ́n ń ti bàbá Mohbad ni, àbí bàbá Mohbad ló ń ti ara ẹ̀? Ah, ọmọ Prime Boy yìí, ó má jèrè ara lọ́wọ́ ní ara má yìí o, ó jèrè ọ̀rọ̀ lára má yìí. Báwo ni ò bá ṣe jẹ́ kí bàbá yìí ṣì wà nípò àpọ́nlé tí gbogbo àwọn èèyàn ń fún un? Ká tiẹ̀ gbà wípé àwọn public tí wọ́n ti ṣẹ̀, àwọn yẹn tiẹ̀ ń bú wọn, wọ́n ń sọ̀rọ̀ sí wọn. Ṣé irú Prime Boy ló wá yẹ kí bàbá Mohbad wá bá débi wípé ó wá ń yẹ̀yẹ́ wọn, ó wá ń yàkàyàkà wọn? Kí Prime Boy máa sọ pé bàbá Mohbad ìkà ni, ọ̀dájú abiyamọ ni, ọ̀daràn ni, èèyàn burúkú ni, aláìmoore ẹ̀dá ni. Kò sórúkọ tí ò fẹ́ pé bàbá Mohbad tán. Bẹ́ẹ̀ bá bi mí léèrè, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé ẹ̀yin náà ńkọ́? Àwọn èèyàn kan tiẹ̀ ti ń sọ pé ọ̀rọ̀ tí Prime Boy sọ yẹn, ó ti pọ̀ jù, ó tiẹ̀ ti fẹ́ díje mi àtàwọn kan náà. Mi ní parọ́ fún yín. Àwọn ẹni à ọmọ Prime Boy yẹn, ó bàjẹ́, ó bàjẹ́ ọ̀rọ̀ sísọ, kò yẹ kó máa sọ̀rọ̀ sí bàbá Mohbad bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn bí mi nínú. Mo ní ìwọ tó ń sọ̀rọ̀ yìí, jẹ́ kán parọ́ nǹkan tó mi ò ṣe mọ́, kọ́mọ ẹ máa wo bèbè ẹ̀wọ̀n lọ́ọ̀kan báyìí, kọ́mọ ẹ má tiẹ̀ tí ì lọ ṣẹ̀wọ̀n rẹ̀, kó má tí ì lọ ṣẹ̀wọ̀n rẹ̀, kó jẹ́ pé wọ́n ẹ̀ṣẹ̀ parọ́ yẹn mọ́ fresh ni, kó o dẹ̀ pé rẹ ní bàbá ẹ̀, kó o dẹ̀ pé rẹ ní ìyá ẹ̀, kó wá fọwọ́ lẹ́rán báyìí, kó ní kí ọmọ náà kó fọwọ́ lẹ́rán, kó máa wò, kó jẹ́ kó rán lọ sẹ́wọ̀n. How much more ẹni tó ti rán lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀kan, odindi 4 months ló lóun ló ń bẹ̀ o. Orí ọmọ ló kọ́ ọmọ yọ, ẹlẹ́dàá ọmọ ló kọ́ ọmọ yọ o. Ọ̀tá ò gbèrò kí Prime Boy padà. Wọ́n wá ní ọ̀rọ̀ tó ń sọ yẹn ti pọ̀ jù. Mo ní lójú tèmi, lọ́kàn tèmi, kò tiẹ̀ tí sọ̀rọ̀ tó. Tó bá yẹ pé mi ni, màá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, torí pé kí ni ẹ̀wọ̀n wọ́n ní ká ò jẹ́ ṣe ọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Prime Boy ti sọ̀rọ̀ tó pọ̀ jù, ta ló lè gbà kán parọ́ nǹkan tọmọ tiẹ̀ náà ò ṣe mọ́? Àbí sẹ́yìn fún ara yín gan, ṣe lè gbà kán parọ́ nǹkan tẹ́ ẹ̀ ṣe mọ́ yín, kẹ́ẹ̀dẹ̀ máa wo bèbè ẹ̀wọ̀n lọ́ọ̀kan báyìí? Àbẹ́ wò pé kékeré ni ìjọ kan nínú ẹ̀wọ̀n gan, kò ń ṣe kékeré. How much more 4 months kó tún máa tún wá roko mi lẹ̀ fún? Ah, Prime Boy, sàdánkátà ẹ, mo gbé fún ẹ. Bóyá torí ẹ̀gán tiẹ̀ ní mummy Rich Grace ṣe ń sọ wípé Prime Boy, má dà wọn lóhùn o, má lọ sí platform tó ti máa bú bàbá Mohbad o. But bàbá Mohbad lè bá tèèyàn jẹ, ó lè jà lónílé kó fi bo tiẹ̀ lẹ́yìn sórí èyí tó pe rẹ̀ ní Rich Grace yẹn. Ó wá ní kí Prime Boy má lọ síbi tó ti máa gbèjẹ́, so kí bàbá Mohbad lè ráyè báyé ẹ̀jẹ̀. Ìkànnì yín, gbogbo ojú tó ń wò mí, ẹjọ́, mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí ẹ bá mi. In fact, ẹ wo ṣẹ́rí, mi ò mọ bí mo ṣe lè bẹ̀yìn tó lórí eléyìí. Mo fẹ́ kẹ́ bá mi share program, kẹ́ bá mi share wòtòwòtò, kẹ́ bá mi share wàtàwàtà, kẹ́ bá mi send ẹ̀ káàkiri káàkiri káàkiri. Prime Boy ti bínú tán, ó tò sí bàbá Mohbad lára ní wòtòwòtò, ó sọ kò bá kò gbé ọ̀rọ̀ fún wọn, ó dẹ̀ ti ní bàbá Mohbad máa rí lọ́ọ̀yà òun. Mo ní yes, that is what I'm waiting for. Ṣé mo kí mo sọ fún yín? Mo ní if care is not take, bàbá Mohbad ó máa bá rẹ̀ ní kóòtù.
Ó kàn wá dùn mí pé abánidá kò ń báni débẹ̀. Àwọn tó ń ti bàbá Mohbad yìí, wọn ò ní bá bàbá Mohbad káwọ́ pẹ̀yìn rojọ́ o. Hey, máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Tó bá dágbẹ́, wọ́n máa padà lẹ́yìn ẹni o. Alọ́ba Josi, wọ́n máa padà lẹ́yìn ẹni o. Gbogbo kí tó ń wò mí, mi ò fẹ́ dá yín lágara. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sẹ́lẹ̀ ilé Global TV. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tó kọ́ máa kọ́ sí pépéjì, tẹ́ ẹ bá wá gbọ́ tán, mo á fẹ́ kẹ́ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ máa bú mi, ẹ máa bú mi o. Ẹ̀yin tí bàbá Mohbad tẹ́ ẹ support wọn 100% pé gbogbo nǹkan tó ń ṣe yẹn ó dáa, mo mọ̀ kẹ́ máa bú mi o. Àmọ́ tí bàbá Mohbad bá bá débi tó ti lọ káwọ́ pẹ̀yìn rojọ́, ẹ ní bá débẹ̀ o. Abánidá kò ń bá ní débẹ̀ o. Bẹ́ẹ̀ bá tiẹ̀ bá dé kóòtù, ẹ ní bá lọ sẹ́wọ̀n o. Tó bá já sẹ́wọ̀n o, ẹ máa bá mi ká lọ.
Ó sọ kò mú yẹrí mi, ó tún sọ òkò mo tún yẹrí mi. Ó wá lọ ń ó tún wá lọ kó òkò wá. Kò sí iye òkò tó lè sọ ní àpapọ̀, kò sí tó máa bà níbẹ̀. Is there by fire by force àkóbá àdàbà? Ẹjọ́ torí Ọlọ́run, ṣé àkóbá àdàbà tipátipá tó wà ní?
Ah, ó wà o, tó bá ti járe.
Ó tún wá lọ mú petition again.
Má bá ẹnikẹ́ni jà.
Àwọn eléyìí fẹ́ kó báyìí by fire by force ni.
Má gbé èèyàn lọ sí court nítorí pé pẹ́pẹ́sẹ́ ń kọ́, wọ́n ń ṣépè fọmọ, wọ́n ń ṣépè fọmọ ọmọ, wọ́n ń ṣépè fún gbá, wọ́n ń ṣépè fáwo. Èyí tó ń ṣẹ́ lẹ́jọ́ sí, èwo ló ṣe, èwo ló ṣiṣẹ́ bẹ̀? Ọlọ́run ò jẹ́ ó ṣẹ́ ní èpè.
Òun ṣàbíamọ, àwọn abiyamọ tó dẹ̀ ń dáwó fún ẹni mú plane. Àwọn abiyamọ wọ́n wò bí abiyamọ ní.
Ẹ máa gbọ́ Prime Boy yìí o, ó wù wọ́n fún bàbá Mohbad gidi.
Wọ́n fún ẹ lówó omijé ojú wọn, ó mọ̀. Wọ́n fún ẹ lówó ẹkún wọn.
Can you imagine?
Wọ́n fún ẹ lówó ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ.
Ó mọ̀.
Wọ́n fún ẹ lówó abiyamọ ni. Wọ́n fún ẹ lówó tani ẹ, you are nobody. Wọ́n fún ẹ jòsí, wọ́n fún ẹ lówó abiyamọ, wọ́n fún ẹ lówó tó lẹ̀mẹ́jẹ̀ wọn, wọ́n fún ẹ lówó tó lẹ̀mọ́ làágùn wọn. Wọ́n fi ń ra mọ́tò, òfin kọ́lé, òfin ṣe bóyá wọn, òfin pa mọ́lẹ́kùn ẹja ayé torí fẹ́ pa ìmílẹ́kùn jayé irọ́ ni. Ó ti fọwọ́ ara ẹ̀ fa ṣoṣo báyìí. I swear to God Almighty.
Ó dẹ̀ ti rí ṣoṣo.
Ẹ ó ti fọwọ́ ara ẹ̀, ó dẹ̀ ti fi fa ṣoṣo báyìí.
Ó dẹ̀ ti rí ṣoṣo, ó dẹ̀ máa rí ṣoṣo.
Jẹ́jẹ́ ni ó dúró, ẹ̀yin lẹ lọ tọ̀. So you are telling me now pé ìjọba orí ìjọba ò pé nìyẹn o. Ẹ Mr. Josie, DPP, àwọn lọ́ọ̀yà tó parapọ̀ that table this matter, mo wà nínú cell for good 4 months.
Can you imagine?
Mo wà nínú cell for good 4 months.
Months.
Àánú Ọlọ́run gbé mi jáde tán.
Is it a joke?
Inú ẹ̀ ò tún dùn sí. Do you think me staying in that station, police are sleeping? Or do you think that place that I went, do you think it's room and parlor self-contained? There's AC there, or there is NSC, there is Moet, there is, or what do you think? Do you think I went there to go and eat what I like, or drink what I like, or stay where I like? Do you think that 4 months is what you joke with, you fuck with just like that?
Ó sún mi o.
You're a wicked man o. Ọlọ́run dẹ̀ kó mi yọ. You should be the first person that will thank me. Ah, Prime Boy, ah, inú mi ti ẹ̀dùn bọ́lọ́run tí ẹ̀ bá mi kó ẹyọ náà, inú mi dùn. Mo mọ̀ pé òun mọ̀ ń pa ẹ̀. Still yet, fúnra ẹ̀ tí wàá lọ ní competition kan ọlọ́pàá. Do you think police are stupid like what you are trying to do now, like your behaviour now? Or do you think police are stupid like your behaviour? Ẹ Mr. Sonny Abikile pé Mr. Adus. Or do you think public are crazy like your behavior now?
Àfi sọ́ni náà.
Because I don't understand what you're trying to do, what you're trying to prove. Do you even smell that letter before you even, did you and your lawyer, did you smell that letter? Ṣé gbóhùn lẹ́tà yẹn náà kẹ́ tó jẹ́ káwọn èèyàn rí ṣá? You smell the hand of your work. Why can't you just smell the hand of your work? Before, okay, nǹkan tẹ́ ń ṣe, tẹ́ ṣe fún èmi. Àrọ́mọdọ́mọ yín báyìí bóyá máa orí tèmi ó ti ré kúrò lórí orí sí yín padà, back to sender, ní orúkọ tí bàbá àti ọmọ tó lé Ọlọ́run ẹ̀mí mímọ́ ni. Bí ó ti wà látètè kọ́ ṣe, ó ń bẹ́ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Àmín.
Lọ́lá haúlà wàlá kò hátà
Ilá abilá ilẹ̀ alẹ́ òlàsìn.
Aképe Jésù ọmọ Màríà. Sallallahu alaihi wasallam.
Okay now.
Pull up in my Lambo. Show them Sagewa go. Olówó ní kí n bá tó. No time for àkóbá.
Okay. Let's go.
You don't understand? No time for àkóbá.
Let's go there.
Aképe Jésù ọmọ Màríà.
Wow.
Sallallahu Sálà.
Okay now.
Olówó ní kí n bá tó.
Okay.
No time for àkóbá. I've been grinding, I've been grinding, I've been grinding.
Èmi náà ò fẹ́ àkóbá o.
Waiting for the payday, make I jolly. Èmi máa ń dúró dásìkò Ọlọ́run ni.
Àsìkò Ọlọ́run lójú.
Èmi máa dúró ni. I don't stress myself. I don't rush.
Àsìkò Ọlọ́run lójú.
Torí nǹkan téèyàn máa jẹ báyìí. Ọlọ́run máa yẹ kéèyàn ba nǹkan tó máa jẹ jẹ́. Don't spoil your tomorrow because of what you want to eat today. Má bà ọ̀la ẹ jẹ́ torí nǹkan tó fẹ́ jẹ lẹ́nu. Mi ò bá wọn gba GoFundMe lọ́wọ́ anybody. Àánú Ọlọ́run ló dìde fún mi. Ìwọ bàbá yìí, wọ́n fún ẹ ní close to 200 and something fucking million. Lẹ́yìn ikú ọmọ yẹn, kí ló fi ṣe? Ó máa dúró òbí tó dá owó fún ẹ ṣá.
Two hundred and something million.
Ó máa dúró àwọn èèyàn tó fún ẹ lówó. This man called Josie. Ọjọ́ rírí jẹ àwọn èèyàn, ọjọ́ àìrí jẹ àwọn èèyàn. Wọ́n dá owó fún Josie. Josie knew I'm a good boy. He knew who I am. He knew who my family is. He knows where I come from. He knows they don't joke with me. But your lawyer pushed you.
Ó mọ̀ pé èèyàn ló máa tì í.
Àwọn èèyàn fún ẹ lówó làágùn wọn. Oríṣiríṣi platform ni màá ti gbọ́ pọ́n fún ẹ 50 million. Eléyìí lè fún ẹ 10 million. Ìwọ tó ní mọ́tò, ó lọ ra mọ́tò. O tiẹ̀ ti parí ilé ẹ o, o tún kọ́lé. Ọlọ́run ṣe fún ẹ. Ìdí táwọn èèyàn ṣe ń fún ẹ lówó yẹn, àti rí o.
Àbí àìtí èrè justice.
Bẹ́ẹ̀ làwọn èèyàn sì ṣe ń fún ẹ lówó. Wípé à tó bá ti wá tó ti ṣe people will support you.
Wá jáde.
Orúkọ ọmọ ẹ tí ò tiẹ̀ tí sin, o ò tí sin Mohbad o. DNA lọ ní kò ṣe, o ò tí ṣe o, you've not done anything. But èmi ọmọ ọlọ́mọ tọ́lọ́run wá kó yọ, èmi ọmọ ọlọ́mọ tọ́lọ́run kó yọ, èmi Oríyọmí àti ṣó yẹn lọ́lọ́run ti yọ mí. Mi ò bá wọn délé. Kí ló tún fẹ́ kí n ṣe? Ṣé sọmọ is there by fire by force àkóbá àdàbà yìí? Ẹ ó sọ kò mú yẹrí mi, ó tún sọ òkò mo tún yẹrí mi. Ó wá lọ ń ó tún wá lọ kó òkò wá. Kò sí iye òkò tó lè sọ ní àpapọ̀, kò sí tó máa bà níbẹ̀. Is there by fire by force àkóbá àdàbà? Ẹjọ́ torí Ọlọ́run.
It's not by fire by force o.
Ṣé àkóbá àdàbà tipátipá tó wà ní?
Tó o bá ti gọ̀,
Èmi Oríyọmí
wọ́n á kó bẹ́ẹ̀ by fire by force o.
tó wà lọ mú petition again.
Wọ́n lò nígbà o.
Ah! Only they should hold Feyi Wunmi, Prime Boy. Why? Ẹ̀yin èèyàn, please, please, kí ni mo ṣe? Kí ni mo ṣe gan? Can someone just help me ask, please? Wọ́n ń lógo lèèyàn ń lógo ni. Ah! Ṣé wọ́n ń ṣoríire lèèyàn fẹ́ ṣoríire ni? Ẹ̀yin pípù yẹn ṣe ja wèrè léèyàn báyìí. Mi ò ní kólókó má lóko, mi ò ní kólódò má lodò, mi ò ní kí téèyàn kó má dà. Àmọ́ you guys just decide to spoil someone's life. Ayé tẹ̀lé dá. O lè pera ẹ pastor, wàá wọ garment, you deceive people with white and you are full of black. Your mind is full of devil mind.
Ṣé ń gbọ́?
But you deceive them with white.
Ṣé ń gbọ́? Àwọn bó ṣe ń fún bàbá mi jẹ bá lè jẹ́ wòtòwòtò.
Báwo ni bàbá ṣe máa wà tó ṣe máa wọ ọmọ ẹ̀ lórí èpè tó dẹ̀ ti kú, going to 3 years now? Ó dẹ̀ ń gun mọ́tò kiri, ó dẹ̀ ń ṣe ẹ́ ṣe celeb.
Celeb ni bàbá jọ.
Sunkún ní gbogbo ìgbà pé àwọn fẹ́ justice.
Celebrity ni bàbá.
Ṣé òbí amímọ̀ ń ṣe ẹni, Mr. Josie? Ṣé òbí amímọ̀ ń ṣe yín sà? Kò ṣe mímọ̀ ń ṣe yín. Ó dẹ̀ competition, ó dẹ̀ dárúkọ Fèyí, that's the nurse. Ó dárúkọ Wunmi, that's who they call his wife. Ó dẹ̀ wá dárúkọ mi again. Ọlọ́run, ah, lórí tí wọ́n dàbí yẹn, ó dárúkọ mi. Ó wá gbọ́mọ̀ kan tó funniest part, the most crazy part about everything, he now put ETC.
Who does that? Please, that's the sign of what? My people, can please, comment section, I want you guys to connect with me. That's the sign of what? Please, that's the sign of what? Sign of what? Sign of wicked man. Sign of a dangerous man. Sign of a killer. On wọ́n ní òní God fear rárá. Ẹ̀rù tí ẹ bá ẹ very, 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 very wicked. O ò mọ bí mo ṣe ń jẹ, bí mo ṣe ń mu. O ò mọ bí mo ṣe ń live life mi. Eh? I have mouth to feed as well. I have families. I have kids. I have families too. Ìwọ wá wò ṣùṣù pé à kókò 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 èmi tí mo ní funfun ní mú wọ́ ọjọ́ máa tẹ́kọ̀ sálámì bí mo ṣe ń lọ já cover mi, providing always for me, no dey bother me, big dreams ní designer mi, funfun ni mo wọ́ ọjọ́ máa tẹ́kọ̀ sálámì.
Okay now.
Ṣó dáhùn tiẹ̀ mọ̀?
Mo dáhùn tèmi mọ̀.
Kàkà kí n kúnlẹ̀ foríṣà máa tójú mi ò sàn mọ́, má ké pe Jésù ọmọ máa rí àríà àríà. What are you seeing in me? Tó bá jẹ́ mo jẹ́yàn burúkú ni, kò ní débi tó fẹ́ dé, kò sí kò àti bẹ́ẹ̀ láwọn ti máa láti kálukú ẹ̀ mọ̀.
Ògo là ń rí mọ́ ẹ.
But when he was with me, I showed him love, realness, friend, truth friend. I was real with him. He stays in my house. We are always together. We eat, he eat anything I eat. He drinks anything I drink. Ìwọ bàbá yìí náà wàá tún wá oní pọ́nmọ́ ẹ ti ń fine, ó ti ń change aṣọ, ó ti ń wọ designer. Kò ṣe wọ́n ṣàwọn ẹ̀ mọ́. Àti ọmọlọ́mọ ti gbá kù sọ́wọ́. Ẹ ṣé ti ṣe kápẹ́ńtà tẹ̀ mú lọ ẹ lẹ́wọ̀ ló ti rà á. Ọlá Ọlọ́run, ọlá wa ni, ọlá mi ni. Mi ní kí tọmọ yín má dà. Oúnjẹ ìyá mi báyìí ló jẹ, omi ó mu mi lé, ó mu everything. He was fine. Anytime Mohbad is with me, he's always fine. Kí ni mo rà á gbá yín? Kí ni mo ṣe fún yín? Kí ni mo rà á gbá yín? Kí ni mo ṣe fún yín, this man? Lẹ ṣe ń sá lógún, lẹ ṣe ń yìn lókù, lẹ ṣe ń ṣe láfẹ́fẹ́, lẹ ṣe ń ṣe lóru, lẹ ń ṣe lọ́sàn-án, lẹ ń ṣe lálẹ́. Are you not seeing the sign that God is bigger than your power?
Yes o. Yes o.
Is it until you yourself, God visit you and show you how big he is?
Right on. Pastor Prime Boy. Right on, right on.
That's when you stop all this your devilish wickedness act.
Can you imagine?
You a wicked man. Ojú ọ̀dà sì kọ́ lọ́run lẹ ṣe kó sí mi lọ́wọ́ ẹ̀ há gidigidi báyìí ni.
Ṣé ń gbọ́?
Ẹ há sí mi lọ́wọ́.
Ṣé ń gbọ́? Ẹ wo bí Prime Boy ṣe ń fún bàbá jẹ. Hey, Ó bá tán o.
Ó há báyìí.
Ó bá tán o.
Ẹlẹ́lẹ́ tó bá wọ ọ́nà ẹ̀kọ́ kò tún jáde mọ́. You will hear from my lawyer.
That's those. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
Owó property ọmọlọ́mọ tẹ wọ́n jùmọ̀ ẹ̀.
You will hear from my lawyer.
Bí kò ló lóko níbi tàkúté ni.
Ó dijọ́ náà nà. Ó dìgbà náà nà.
Very wicked people. At the end of the day, someone came out the other time, wọ́n sọ pé, ah, Josie ti broke, wọ́n ti broke, Mr. Josie ti broke. So wọn ò broke tẹ́lẹ̀ àbí?
Ó sú mi o.
Nígbà tó mọ̀ wọ́n yẹn, ta ló jáde tó sọ fún wọn pé wọ́n ti broke tẹ́lẹ̀?
I wonder o.
So wọ́n ti di celeb àbí? Tí celeb bá dẹ̀ ti broke sí àwọn sìn ta broke o. Ẹ jọ ṣáré ẹni tó wá sọ́nà náà àbálẹ́ ni gbé wá. Pẹ̀lú gbogbo nǹkan tí mo go through, I should be the first person tó máa direct anything ní life yìí, ní TikTok yìí, when it comes to justice for Mohbad. But I left everything for God and for government. But the family of the deceased are not even helping this matter at all. Àwọn gangan lọ dáadáa. You guys should open your eyes. Shine your eyes o. Family àwọn people yìí, àwọn gangan lọ dáadáa o. So definitely bàbá gan wà lára àwọn tó sọ wípé kọ́ post mi wanted. Ah! Ah!
Can you imagine? Ayé le.
Bàbá, àbí kí ló ń pè é?
Èèyàn burú.
Ẹ̀yin kan wà lára àwọn ẹjọ́, because that wanted posting of wanted kò ń ṣe nǹkan tẹ́ pé one person will decide. Kò ń ṣe nǹkan tẹ́ pé two people will decide. It's something conference deciding ni. So bàbá yẹn ó wà bíbẹ̀ nígbà tó ní kó post, ó post mi wanted.
Can you imagine?
Ọlọ́run dẹ, Ọlọ́run sọ wanted yẹn, ó sọ dayọ̀. Kí lè tún fẹ́? Is it by force I should fall? Yeah, very heartless. Bẹ́ẹ̀ wá kọ́ọ̀tù gan, gbogbo òfin pa tó ń dè gbogbo ẹ̀ ẹ̀ ṣe sára rẹ̀ ń kíra rẹ̀.
Ẹ ṣe ń de oúnjẹ lẹ́ ń de bàtẹ́ lẹ́ ń de gbogbo ẹ̀ làwọn afojú ní orí lábẹ́.
Ó bá tán.
Very wicked man.
Ó bá tán, àṣírí tú.
That's why sometimes if I come to court, I won't even greet him. Because
Àṣírí tú.
Why are you calling my daddy? Why are you calling my dad? Kí ló ń pe daddy mi fún? Why are you calling him? What do you want? What do you want my dad to do? Okay, kó lajúlẹ̀ kó bá yé ọmọ ẹ̀ jáde. Is that what you want? Hmm? Is that what you want? Kí popsi tèmi kó lajúlẹ̀ kó bá yé ọmọ ẹ̀ jáde. Bí wọ́n ṣe lajú ẹ lẹ̀ sọmọdọ̀bọ̀. Deni, we don't even know where Mohbad is. Àpò bàbá yìí, ó ti kún rẹ́kẹrẹ́kẹ́, àkúndàlẹ̀ báyìí. Kéèyàn gba close to 200 and something million. Ah! Ó jẹ́ kí Tinubu gbọ́ sí matter yìí. Tinubu, ó jẹ́ ká, because wọ́n ní láti ṣe accountability. Ó jẹ́ kó fowó yẹn, ó jẹ́ kó by now, ó jẹ́ kó ti máa yá bí Tinubu lówó, kó máa yá ìjọba lówó, because owó yẹn gan, ó tó la àwọn ìdílé mi, ó tó la generation, ó tó la every, ó tó la many things.
Ó bá tán.
So when you just swallow that money like that, three three, but they swallow owó yẹn bẹ́ẹ̀ yẹn, no traces.
Ó gbé mi, ejò gbówó mi.
Wọ́n ti bó lọ, wọ́n ti tẹ̀ lọ, wọ́n ti ṣe lọ. Àwọn ọmọ, àwọn ìyá láàánú, àwọn ìyá tó ń fojú ẹni tó ń ronú. Ah, ṣé mi ò lójú yẹn ni? Ẹ́ ṣé tẹ̀ tẹ̀ kọ́ fẹ́mi náà? Ẹ́ bàbá, bàbá. Very, very wicked. You are the most wicked man I've ever seen in my life. You are the most heartless man. You even insult the law. Ẹ tún bú ìjọba pé orí ìjọba ò gbé àbí for releasing me. They don't know what they are doing àbí àwọn ẹlẹ́ni kan jẹ́ pé ọpẹ́lọpẹ́ pé wọ́n padà ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni soon máa bá anybody ni. I have a competent lawyer. Lawyer mi ò gbọ́n kankan, etí ń dùn.
Ló bá tán.
Bí ẹjọ́ bí ẹjọ́ báyìí ló ń fojú wá.
Adití ni lọ́ọ̀yà ẹ̀.
Bí ẹjọ́ bí ẹjọ́ báyìí ló ń fojú wá.
Góòlù gbọ́ kò gbọ́ kàn.
Àdé ní pawọ́ ẹjọ́. Àmọ́ lẹ́yìn kan bá lọ dòbíà, ẹ mọ bó ṣe ń rojọ́, ó pẹ̀ fẹ́ ẹjọ́, olùdájọ́ wà. Country lájọ wà. Ẹ ṣe ẹ̀yin kọ́ lẹ bí mi. Mi ìmọ̀ yálà yá yín rí. Ẹ mi ò mọ̀ yín rí. I'm just a cool nigga that love peace around him. I'm just a blessing child that know how to set things, that wants people, that build good things. That's what I am. Ó kọ́ ẹgbẹ́ àtùpà ńgbà mi kò ń rí di ara ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sọ fún mi, èmi rí èmi mú ìwà ọkàn mi balẹ̀.
Ọ̀rọ̀ ló sọ.
As a man, you face challenges, but kò ń ṣe wá ṣe àwọn challenges tí bàbá Mohbad yìí, ọ̀dájú abiyamọ yìí, àwọn ilé gangan, there's an ọ̀dájú abiyamọ, there's abiyamọ. Ẹ mọ̀, àwọn tẹ́ pé ọ̀jálẹ̀ onílé fi bó tiwọn lẹ́yìn abiyamọ náà tún wà o. Àwọn kan tó wà tó yẹ pé ọ̀bánisukún kẹ́wọ́ bẹ̀lẹ́kún abiyamọ wọ́n wà o. Abiyamọ póríṣiríṣi o. Abiyamọ tí bàbá yẹn ọ̀dájú, wọ́n kó nǹkan mẹ́ta pọ̀ ní ọ̀dájú.
Ṣe gbọ́?
Ẹ ọ̀dájú abiyamọ.
Ṣe gbọ́?
Ó dẹ̀ lè ọ̀dà, kò sí gbogbo bóyá lè burú tó nú abiyamọ, like olórí ń ṣe ní abiyamọ. Ẹ bàbá yìí máa wá bí kóun fẹ́ justice fọmọ òun, òun náà ló tún máa lọ sẹ́yìn tó lọ da ogun nǹkan yẹn rú jìgìjì.
Ṣe ti gbọ́?
Bíbélì ní oníkálukú máa ó máa kéré iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ó máa kó ẹ̀sùn ìwà ẹ̀.
Wọ́n ṣe rere, wọ́n ṣe ibi.
Oníkálukú máa kẹ́sàn ìwà ẹ̀.
And now, kátó kó láyé dẹ̀ là ń kà á sìn. Ẹ ti ẹ̀ bẹ̀rù ọjọ́ àti sùn. Ẹ bẹ̀rù Ọlọ́run. You are now hiding under his name.
Ìbàjẹ́ Ìyábọ̀dé Ayọ̀mídé Òkìkí Ọlá ọmọ ńlá, káàbọ̀ sórí ètò, káàbọ̀ sílé, àdúpẹ́ fọlọ́run, Olúwa ṣeun.
Yá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Prime Boy yẹn. Kẹ́ ẹ tó wá gbọ́ ìyá tó ṣẹnu, mi ò dẹ̀ like kí n máa búyàn, mi ò like kí n máa búyàn torí mi ò like èbú. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ jàgàjàgà tí ìyá yìí ń sọ lẹ́nu. Ẹ wá gbọ́ bó ṣe ń praise Ìyábọ̀ Òjó, tó ń praise Ìyábọ̀ Òjó. Àwọn èèyàn máa burú o. Tó bá jẹ́ pé ọmọ ìyá yìí ni Ìyábọ̀ Òjó ṣe nǹkan tó ṣe against Mohbad, tó bá jẹ́ pé ọmọ Ìyábọ̀ Òjó, ọmọ ìyá yìí ni Ìyábọ̀ Òjó ṣe kinní yìí sí, ṣé inú ìyá yìí á dùn? Ẹ wá gbọ́ bí ìyá yìí ṣe ń praise Ìyábọ̀ Òjó.
Ó máa ń praise ẹ̀ kíkankíkan mà ní, but àwọn kan wá ń dùn mọ́ mi nínú ọ̀rọ̀ tí ìyá yìí sọ. Ó ń sọ wípé gbogbo ìwà tí Ìyábọ̀ Òjó hù, Ọlọ́run máa fi san lẹ́san. Òun rò pé Ìyábọ̀ Òjó ṣe dáadáa ni. Tásìkò Ọlọ́run bá tó, ìgbà yẹn ni Ìyábọ̀ Òjó fúnra rẹ̀ gan máa mọ̀ pé ìwà burúkú òun lòun hù. Ẹ wá gbọ́.
Ó gbéra láyọ̀, ó kúrò nílùú Nàìjíríà, ó dé ìlú Canada. Láti ìlú Canada, Ọlọ́run ṣoore ìyanu, ó tún wá padà sí Tanzania.
Ẹ máa gbọ́.
Láti Tanzania, Ọlọ́run tún wá fi ṣu ẹ̀ṣù ẹ̀, ó tún wá dé Nàìjíríà láyọ̀ àti àlàáfíà. Ah, dídé tó wá dé yìí, Ìyábọ̀dé, Priscilla, ah, ò ní délé kú lọ́wọ́ lágbára Ọlọ́run, ò ní dé lárùn lọ́wọ́, ò ní dé lófò lọ́wọ́, ò ní dé lẹ́jọ́ lọ́wọ́.
Àmín.
Lẹ́yìn tó tún dé yìí, eré máa lékún ni, ọlá máa lékún, àlàáfíà máa lékún, ẹ̀mí gígùn Ọlọ́run máa jogún ẹ̀ fún ẹ. Queen Mother, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Mo bẹ́ẹ̀ ni o, mo fà àwọn méjèèjì tó bí ẹ ní ìyá àti bàbá ẹ, òun ni mo fi bẹ́ẹ̀. Má jà o. Ẹni tí Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún, Queen Mother, onítọ̀hún ò gbọ́dọ̀ já o. Ẹni táwọn èèyàn bá ń bẹ lẹ́yìn fún, onítọ̀hún ò gbọ́dọ̀ já. Queen Mother, Ọlọ́run wà lẹ́yìn ẹ.
Ẹni tọ́lọ́run bá ń bẹ lẹ́yìn Onítọ̀hún ò ní ṣàkọ.
Àwọn èèyàn sì ń bẹ pẹ̀lú Ọlọ́run wà ní padà lẹ́yìn ẹ. Má bá ẹnikẹ́ni jà. Má gbé èèyàn lọ sí kóòtù nítorí pé ẹgbẹ́ pẹ́sẹ́ ń kọ́, wọ́n ń ṣépè fọmọ, wọ́n ń ṣépè fọmọ ọmọ, wọ́n ń ṣépè fún gbá, wọ́n ń ṣépè fáwo. Èyí tó ń ṣẹ́ lẹ́jọ́ sí, èwo ló ṣiṣẹ́ ń bẹ̀? Ọlọ́run ò jẹ́ ò ṣẹ́ ní èpè. Ẹ àwọn ọmọ ìdẹ́ ń ṣẹ́ ní èpè.
Ṣé ń gbọ́?
Sórí egun ló máa ń ṣi ní mú, Ìyábọ̀dé, èpè ò kì í ṣìyàn mú.
Okay now.
Ẹni tí kò bá ṣe nǹkan èpè fún yàn, béèyàn bá ṣépè fún, ó kàn ń ṣe lásán ni.
Kò sí wàhálà.
Torí pé tí èpè yẹn bá lọ, tó bá bọ̀, ń padà ló ń lọ fàbọ̀ fẹ́lẹ́ pè. Àfi tó bá bá nǹkan èpè lára yàn, tí ò bá ti bá nǹkan èpè, èpè ò lè mú ẹ.
Tó bá bá ńkọ́?
Kí ló rí ṣe? Ọlọ́run ọmọ lóyún láyọ̀.
Tó bá bá nǹkan èpè ńkọ́?
Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kàn án. Wọ́n ìmọ̀dà gèlè má wo bẹ̀ ní kò wé. Orí Ọlọ́run ẹ má fi sílẹ̀ nígbà kankan. Má fi àdúrà ẹ ṣeré. Ṣàdúrà fún rẹ, ṣàdúrà fáwọn ọmọ ẹ, ṣàdúrà fọ́kọ ẹ, ṣàdúrà fẹ́bí ẹ, ṣàdúrà fárẹ sàárà ẹ tó lè ṣe, inú rẹ tó ń ṣe, ìwà dáadáa tó ń wù. Torí wọ́n ní èèyàn ò ní ṣe èrú èyí, Queen Mother, èèyàn ò ní ṣe èrú èyí kó máa padà lábọ̀. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ.
Ó dẹ̀ máa lábọ̀. Ó ní kó máa ṣe bóyá ṣe lọ o, ó dẹ̀ máa lábọ̀.
Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ.
Kò sí wàhálà. Ó máa gbẹ̀san ẹ̀.
Bẹ́ẹ̀ni, bó ti ń ṣe ìwà dáadáa ẹ̀ tó ń òun náà ni kó máa wo. Má gbẹ́ nìkan kan lọ sí kóòtù torí pé wọ́n ń ṣépè fún ọmọ.
Ẹ̀yin rò pé wà dáadáa ni.
Ìwọ kọ́ lọ́lọ́run tó, àwọn kọ́ lọ́lọ́run tó ṣẹ̀dá ọmọ. Àbọ̀rọ̀ mi ò yẹ. Nígbà tó lọ́run dẹ̀ máa ṣẹ̀dá Rakim sínú ìjẹ́ kò jẹ́ kẹ́nìkan kan mọ̀.
Bó ṣe ń ṣe náà ni ó sì máa ṣe lọ.
Kódà ìwọ ìyá ọmọ kan kò lẹ́yìn ọmọ ẹ sọ fún ẹ pé mọ́mí o, mo máa lóyún o.
Bó ṣe ń ṣe náà ni ó sì máa ṣe lọ.
Ẹ ọmọ kò lè sọ pé àsìkò báyìí lóyún dé ní.
Ẹnìkan ò ní ṣe irú èyí tó máa máa lábọ̀.
Ó kàn mọ̀ pé òun ò lè forí Ọlọ́run tí ò wá pẹ́ nìkan kan jókòó, tó fi foyún sílẹ̀, tó fi bímọ nírọ̀rùn, nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀, tọ́lọ́ fi ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn.
Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ.
Ah, gbogbo tó wá jẹ́ àìsàn tó ń ṣe ní lẹ́yìn ìbímọ, Ọlọ́run ò ní fi dúdú pèsè sílẹ̀ àwòṣe pé lílo ológójì ni wọn kì í pọ̀pọ̀ ẹyẹ lórí ìtẹ́. Wọn ò ní rà rẹ̀, ò ní gba lẹ́tà àbànújẹ́ lórí wọn, àtọkọ, àtọmọ, àtọmọ ọmọ. Ò ní gba lẹ́tà àbànújẹ́, ò ní kọ tìbànújẹ́. Èmi náà ò ní gba lẹ́tà àbànújẹ́, mi ò ní kọ tìbànújẹ́. Àti gbogbo àwọn olólùfẹ́ pátápátá, àti gbogbo àwọn afẹ́nifẹ́re, àti gbogbo àwọn aláníyàn tó dáa. Ìyábọ̀ Òjó, má jà o, má bẹ̀ ní kó bá ìgbéyàn kan lọ kóòtù, kò sáyé ẹjọ́ o. Sórí téèyàn bá ti gbéjà dání, téèyàn gbẹ́jọ́ dání, kò jẹ́ kéèyàn rójú ráyè ṣe ilé ayé èèyàn o. Gbogbo nǹkan tó dáa tó dáa, èèyàn ò ní rí o. Bàbá ẹnìkan kọjá ọ̀wọ̀ sí nìkan, ẹni tó bá gbé wọ̀ sí wa, ẹni tó bá fẹ́ fi wèrè, ẹni tó gbé wèrè wá, ẹni tó fẹ́ bí pé kó fẹ́ dàyọ̀ lágbo ẹ, gbogbo ọdún yẹn mi lè ní kó káwọ́ pọ̀ yín o. Ohun tó bá ti rí pé ó lè má kó bá wa, ẹ kó rí bẹ́ẹ̀. Oní lọ́ọ̀yà, sọ fún lọ́ọ̀yà ẹ kí lọ́ọ̀yà kọ lẹ́tà. Ohun tó bá jẹ́ kínní kọ́kọ́, o ò nídìí láti bẹ́ẹ̀ nìkan kan rojọ́. Face business ẹ, face àwọn ọmọ ẹ. Ibi tó bá ń lọ báyìí, ibẹ̀ ni kò máa wò. Ìyábọ̀dé, ibi tí wọ́n ń lọ, ibi tó ń lọ kò ń ṣe gbogbo ibẹ̀ yẹn o. Ibi tí wọ́n ń lọ, ibi gíga làyè ẹ̀. O ò tí ì débi ibi gíga, ibi gíga làyè ẹ̀ tó dẹ̀ máa rẹ́mi ṣe gbogbo àwọn tó kù tí Festus wá ṣe, tí gbogbo àwọn ọmọ àfarabí, gbogbo wọn pátá báyìí ló máa rẹ́mi ṣe. Tèmi náà dẹ̀ máa rẹ́mi ṣe tàwọn ọmọ tèmi náà dọjọ́ alẹ́, àtọmọ ọmọ àti tọmọ ọmọ, gbogbo ẹ̀ ló máa ṣe fún ẹ̀mí mi àtọkọ mi. Làlá ìlà ìlà ìlà. Ìyábọ̀dé, má bẹ́ẹ̀ ní kankan já o. Ẹni tí Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún, Ìyábọ̀dé, ní tọ̀hún kò gbọ́dọ̀ já o.
Ó ní
Mama Priscilla, ó ní tọ̀hún ò gbọ́, ó ní tọ̀hún ò gbọ́dọ̀ já o. Ẹni tí Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún, Mama Priscilla, ó ní tọ̀hún kò gbọ́dọ̀ já. Ọlọ́run bẹ Ìyábọ̀dé, èèyàn sì tú àmàmà Festus. Ire lẹ́ni o, ire lẹ́ni ní gbogbo ọjọ́ kọjọ́ báyìí ló máa tẹ́wọ́ gbòòrè. Ìyábọ̀dé, máa ṣọ́ọ̀rì tí ló láyé o, máa ṣọ́ọ̀rì tí ló láyé. Àmọ̀kẹ́, béèyàn pọ́gọ́rùn ọdún bí ògbọ́n kò ní gbọ́n kó tún fàyè lẹ̀.
Okay now.
Máa ṣọ́ọ̀rì tí ló láyé. Kó ìmọ̀dà béèyàn pọ́
Mi mọ̀ pé ìyá yìí gan ti ṣeré lẹ́yìn Barrister rí.
Máa ṣọ́ọ̀rì tí ló láyé.
Ìkànnì àwọn elégbè Barrister rèé o.
Ló máa ṣọ́ọ̀rì tì fún gbogbo wọn. Bẹ́ẹ̀ ni pé ṣé kí ni sọpọ́ ti gé ẹ létí lọ, gbọ́ nǹkan kan lẹ́yìn owó, lẹ́yìn ọ̀rọ̀ rẹ̀, lẹ́yìn gbogbo àwọn nǹkan yìí, òun ni kò gbọ́ o, òun ni kò gbọ́ o.
Àṣàkẹ́. Àṣàkẹ́, wọ́n ti gé ẹ létí lọ.
Ọlọ́run á dúró ti gbogbo wa. Ọwọ́ wa la máa fi borí wa báyìí. Ẹni ẹlẹ́ni ò ní jẹ́ṣẹ́ wa. Ẹni tá a bá nà lára ń ta, ẹni tá a bá ta jẹ́ kó sọ̀rọ̀ lọ lẹ́nu wọn. Gbogbo ẹni tó bá wọ lẹ́nu ló lè fẹ́nu ẹ̀ sọ. Kò káyé kò kún ẹ́. Nígbà tọ́lọ́run bá ti ṣòro fún wọn, tó retí ò dúró, tó rí ẹ tọ́pọ̀ orí ẹ báyìí tó ń sún, ọ̀rẹ́ tó máa bọ̀ tánú jẹ́ lọ́lọ́run máa ṣe fún ẹ. Wọ́n ní káwọn àwọn ọ̀tá máa kí kán máa pariwo, kán máa sọ̀rọ̀. Àwọn máa sọ̀rọ̀ ni báwọn bá sọ̀rọ̀, máa jẹ́ pé orí yẹn
Tó bá tán.
Mother, mo bẹ̀ ẹ́ o, má jà o, mo bẹ̀ ẹ́ ni, má jà o, ìjà ò dá o, ìjà máa ń gba nǹkan rẹ̀ dànù kúrò lọ́wọ́ èèyàn ni o. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní gba orí owó ẹ̀ dànù. Ọlá aláìlá ìlàlá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alágbára láwùlà wàlá quwwata illa billahi àlùlà. Ó rí bó ṣe ń fresh, bó ṣe ń dán. Ìwọ ò rí gbogbo ẹ̀ níwò rí, ìwọ ò rí ni, ìwọ ò rí àwọn grandma, sexy grandma, àwọn sexy grandma, ò rí bó ṣe ń fresh tó, kò ní sí wrinkles kò. Má bá yọ jẹ́ ọjọ́ o, sẹ́lẹ̀sì ni ẹ o. Kò ní da o, èmi ò fà pa fún ẹ, mi ì fà pa fún ẹ o, mi ì fà pa o. Jẹ́ káwọn tó bá fẹ́ sọ̀rọ̀, jẹ́ kó máa sọ o. Wọ́n ṣe ní sọ̀rọ̀ ní sọ̀rọ̀, wọ́n ṣe ní bu ẹ. Ẹni tó ti kú gan wọ́n ń bu, jẹ́ kán sórí bá ṣe ń bu ẹ tán bá wọn tán bẹ́ẹ̀ lógo ẹ máa máa lọ sókè, ó máa máa lògo tí wọ́n mọ́ tiẹ̀ ní. Torí pé bàtí wọ́n bá rojọ́ fọlọ́ pé wọ́n Ọlọ́run ò orí mi o, ìjà ò yẹ mí o, ìjà ò yẹ mí, mi ò já o. Gbogbo wàhálà yẹn, Ọlọ́run máa sọ́dọ̀ owó sọ́dọ̀ là fún mi ní àtàwọn ọmọ mi o, sọ́dọ̀ oore fún mi ní o. Ló bá máa lò gbogbo wọn pọ̀ mọ́ tiẹ̀. Wọ́n máa bá yàn já o, má bá yàn torí èmi náà kì í jà, kì í jà. Bẹ́ẹ̀ bá kọ̀ ṣe lọ, èmi máa ń sọ̀kú ẹ̀ bí wọ́n bá mọ́rọ̀ wá, èmi náà ṣe kí n àwọn àtẹ̀mí náà mọ̀ ló bá tán, kò sí dànù yẹn. Ẹ ṣùgbọ́n pé òun gbéyàwó yẹn ájà, ẹ wá lọ kọ́ọ̀tù, àwọn fídíò yín, àwọn anìkìní kan, ẹ àwọn kí ló fẹ́ fi gbogbo yẹn ṣe? Wàá máa náwó, wàá máa náwó gbogbo tó yẹ kó fi ṣe makeup, kó fi jẹun tó dáa, kó ṣe pepper soup, kó ṣe ẹja tútù. A máa lọ kó yẹn, wàá máa lọ kó fún lọ́ọ̀yà lórí kíni. Àmọ́ èyí tó bá lọ ìrọ̀ ìlẹ́sẹ̀ lẹ̀, èyí tó bá jẹ́ bí criminal kìíní, ẹ̀ àkóbá gáfárà làwọn yẹn. Àwọn yẹn là ń pè ní àkóbá gáfárà. Ọlọ́run á dúró tiwa, àdúrà wa gbà, inú wa dùn, ayọ̀ wa kún, èyí tó ti dẹ òní dìbàjẹ́, gbogbo ibi tó kù sí, Ọlọ́run máa bá a sọ́dà yọ, ó máa já sọpẹ́ ní agbára Ọlọ́run. Amárẹ́ni ṣe ìyá àwọn ọmọ apẹ́pẹ́pẹ́ ní ẹlẹ́ni òní jẹ́ṣẹ́ wa. Ọ̀là aláìláìlá Rasulullah sallallahu alaihi wasallam.
Gbàmù gbàmù yá, gbogbo olólùfẹ́ mi, ṣáà náà gbọ́ gbogbo ọ̀rọ̀ jagajaga tí ìyá yìí sọ, àfi bí ẹni tó ti ṣeré lẹ́yìn Barrister rẹ̀, àbí kan náà àwọn elégbè Barrister tiẹ̀ ní tátà tiẹ̀ mọ̀. Ṣé Barrister tiẹ̀ lóbìnrin ṣá tó ń jẹ́ elégbè? Oníjó lónìí ní obìnrin, kò lóbìnrin ní elégbè, àfi bí ẹni tó ti ṣeré lẹ́yìn Barrister rẹ̀. Ẹ rí bórin Barrister ṣe dùn lẹ́nu ẹ̀. Wẹ́ gbogbo nǹkan tó sọ àràárọ̀ mọ́ o ti ní kí Ìyábọ̀ Òjó máa ṣe bó ṣe ń ṣe lọ. Gbogbo nǹkan tó ń ṣe, Ọlọ́run á fi san lẹ́san. Yá, tó bá jẹ́ pé rere ni, fine, Ọlọ́run san lẹ́san rere. Àmọ́ tó bá jẹ́ pé kan tó kù ni, ìyẹn á léwu díẹ̀ o, á léwu díẹ̀ o, á léwu díẹ̀ o. Gbogbo ojú tó ń wò mí, ẹ̀jọ̀ mo bẹ̀ yín ni, bá mi share fídíò yìí. Ẹ gbọ́ bí Prime Boy bó ṣe fún bàbá jẹ́ wòtòwòtò. Ọmọ tó ti ń pọ́n bàbá lé, ọmọ tó ti ń gbé bàbá gẹ́gẹ́gẹ́, ọmọ tó ti rí bàbá bí bàbá ẹ̀. Ẹ wo nǹkan tí bàbá sọ̀rọ̀ ẹ̀ dà níwájú Prime Boy. Ẹ wo gbogbo àwọn tó ti yẹ̀yẹ́ bàbá yìí. Kí ló dé? Ṣé wọ́n ń ti bàbá yìí ni, àbí wà tó wà nù bàbá yìí náà ni bàbá yìí ń kú jáde? Wẹ́ ọ̀rọ̀ rẹ ti gbọ́ yẹn ṣá. Prime Boy ti ní bàbá máa rí lọ́ọ̀yà òun. Ṣé ẹ̀dàmù kí mo lè ń tẹnu mọ́rọ̀ yẹn? Kẹ́ni tó jàre má padà wá jẹ̀bi. Justice fún Mohbad là ń wá. Kó má dẹ̀ yẹ pé bàbá ló tún máa lọ forí kọ́ ẹ̀wọ̀n, torí ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, abánidẹ́ ò kí ń bá ní débẹ̀ o. Hẹ́ẹ̀ hẹ́ẹ̀ hẹ́ẹ̀, mo wí tèmi o, ire o. Gbogbo igi tó ń wò mí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ni bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Mo wá fẹ́ kẹ́ ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Kí lẹ̀yin rò sí? Kí lè èrò ọkàn yín? Ẹ sọ lábẹ́ comment section. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bú mi, àyè wà o, ẹ bú mi. Ara tèmi garbage ni mí, ó gbẹ̀gbin, ó gbàwọ̀sì, but òtítọ́ ọ̀rọ̀ kò lè ní ká má sọ òun. Gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá Mohbad, ẹ bá lọ́ba sọ̀rọ̀, ẹ bá lọ́ba sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, ibi tó máa já sí. Ọlọ́run jẹ́ ó dá o. Ire o.